Morning, everyone. This is Voice of Mercy. Welcome to day 26 of our 30 Days Daily Confession. Psalm 127, verse 3. Psalm 127, verse 3. Children are a gift from the Lord. They are a reward from Him. Amen. I want you to say this with me. In the name of Jesus, today I receive God's blessing. My children are blessed. My children will not become the object of ridicule. God's blessing is upon my children and grandchildren. In the name of Jesus, they shall be a role model. My children will be a pace setters. In the name of Jesus, my children will represent me well. I will see my children's children. Every evil entanglement will not succeed over my children in the name of Jesus. They will end well. Say that again. They will end well. My children will end well in the name of Jesus. Amen. Mo gbàdúrà fún ọ. Àrídùnnú ni àwọn ọmọ rẹ. Wọn ò ní dàrí sọkún. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, èyí tó kù kí ọdún yìí parí, ayé ò ní fọmọ dààmú ẹ̀. Wọn ò ní fọmọ dá ẹ lóró. Wọn ò ní fọmọ pa ẹ́ lẹ́kún. Lórúkọ Jésù, ò ní sunkún ọmọ. Wàá jèrè àdúrà. Bẹ́ẹ̀ lọ́lọ́run àánú sọ. Jésù Olúwa wa. Àmín.